Ẹ káàbọ̀ padà, gbogbo ẹ̀yin aráalé, láti abala ti ìròyìn òwúrọ̀ fún tòní. Ní báyìí, a máa tẹ̀síwájú, a máa lọ sínú abala eléyìí tó kàn. Ó ní abala àwa ọ̀dọ́ ìwòyí. Abala àwa ọ̀dọ́ ìwòyí, òun là ń lò láti fi ṣí àwọn ọ̀dọ́ lójú àti láti fi ṣí wọn létí láti mọ àwọn nǹkan wọ̀nnì tó ṣe gbòógì tí wọ́n lè ṣe àmúlò tí wọ́n sì lè gùn lé gẹ́gẹ́ bí àfojúsùn fún ọjọ́ ọ̀la tó dára. Àlejò wa ti wà níkàlẹ̀ pẹ̀lú wa ní orí abala yìí. Àwọn ni wọ́n máa bá àwọn ọ̀dọ́ sọ̀rọ̀ lónìí lórí tí yóò ṣe wọ́n láǹfààní nípa àwọn nǹkan tí wọ́n lè ṣe àmúlò rẹ̀. Àlejò wa, ẹ káàbọ̀ sórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní. Ṣàlàáfíà la bá yín?
Dáadáa ni, ẹ ṣeun atọ́kùn.
Ẹ káàbọ̀, inú wa dùn láti rí yín.
Inú tèmi náà dùn láti.
Abala yìí ni à ń pè ní abala àwa ọ̀dọ́ ìwòyí. Mo dẹ̀ rí pé ẹ̀yin náà ọ̀dọ́ ni yín. Ẹ ṣeun ṣeun.
Ẹ bá mi sọ orúkọ yín fún àwọn aráalé.
Orúkọ tèmi ni Akínọlá Ọpẹ́yẹmí Mọ́ṣọ́bálájẹ́.
Ẹ ṣeun.
Lọ́pọ̀lọpọ̀. Tó, ẹ̀yin èèyàn wa nílé, nǹkan tí àlejò wa fi máa bá wa pẹ̀kẹ́lù lónìí fún àwọn ọ̀dọ́, ó ní àwọn àǹfààní tó wà nínú ìmọ̀ ẹ̀rọ ayárabíàṣá fún àwọn ọ̀dọ́. Àwọn àǹfààní tó wà nínú ìmọ̀ ẹ̀rọ ayárabíàṣá, ìyẹn ẹ̀rọ kọ̀ǹpútà nìyẹn, fún àwọn ọ̀dọ́. Ẹ ṣeun tí ẹ wá àyè láti darapọ̀ pẹ̀lú wa lórí ètò fún tòní. Ẹ̀rọ ayárabíàṣá tó fẹ́ dàbí ẹni pé kò sí ní tí èèyàn fẹ́ ṣe láyé òde òní tí kò fẹ́ẹ̀ ní nílò ìmọ̀ nípa ẹ̀rọ ayárabíàṣá. Àmọ́ láti ìgbà tó ti dàbí ẹni pé ẹ̀rọ yìí ti di gbajúgbajà pàápàá lápá ọ̀dọ̀ wa níbí, àwọn àlàyé wo lẹ lè ṣe fún àwọn ọ̀dọ́ nípa bí wọ́n ṣe lè lo àwọn àǹfààní tó wà lórí ìmọ̀ ẹ̀rọ ayárabíàṣá?
Ẹ ṣeun atọ́kùn. Tá a bá ń sọ̀rọ̀ nípa ẹ̀rọ ayárabíàṣá, ó ti jẹ́ ohun tó ti wá láti dúró fún ìgbà tí ó pẹ́. Tẹ́ bá wo nǹkan tó ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà COVID-19, ẹ rí i pé gbogbo ohun tó ń ṣe ní àgbáyé ló ti yí padà. Láti bí àwọn èèyàn ṣe ń ṣiṣẹ́ di ọ̀nà tí wọ́n ń gbà máa ṣe iṣẹ́ náà. Ẹ rí i pé gbogbo ohun tí èèyàn ń ṣe ní ọjọ́ ìní ló nílò pé kéèyàn fi ẹ̀rọ ayárabíàṣá ṣe. Èyí ló máa mú kí ohun tẹ́nìyàn ń ṣe kí ó lè ní ipa lórí gbogbo àwọn tí wọ́n ń fàjọ àfojúsùn pé kán rí lò. Like there are benefits of the integration of technologies, ICTs now, with different sectors and different spaces. Mo ń gbọ́ program kan ní ẹ̀rọ YouTube lálẹ́ àná. Ẹni yìí sì ń sọ, ó jẹ́ ẹni tí àgbáyé mọ̀ dáadáa, tó dá nínú ẹ̀rọ real estate, pé ó ń ṣe real estate, tí ó ń ṣe gbogbo àwọn nǹkan báyẹn. Ó sì sọ nínú ibẹ̀, ó ní kò sí nǹkan tí èèyàn ń ṣe ní ọjọ́ tí èní tí kò gbọdọ̀ fi ẹ̀rọ ayárabíàṣá ṣe. Tó bá jẹ́ oúnjẹ ló ń tà, tó bá lo ẹ̀rọ ayárabíàṣá, wàá ní àǹfààní lórí àwọn tí wọn ò lo ẹ̀rọ ayárabíàṣá. So ó ṣe kókó fún àwọn ọ̀dọ́ tí ìwòyí láti rí dájú pé wọ́n mọ̀ nípa ìlò ẹ̀rọ ayárabíàṣá. Èyí ló máa ràn wọ́n lọ́wọ́. Oríṣiríṣi ìpèníjà ló wà ní ìlú wa ní ọjọ́ tèmi, ṣùgbọ́n olúkálùkù ọ̀dọ́ tó bá mọ̀ nípa lílo ẹ̀rọ ayárabíàṣá, wọ́n lè wá àyè fúnra wọn ní ẹ̀rọ alátagbà láti rí ohun tí wọ́n lè ṣe tí ó máa mú owó wọlé fún wọn. Gbogbo àwọn tó lówó gẹ́gẹ́ bí ọ̀dọ́ kọ́ ló ń ṣe yahoo o. Ọ̀pọ̀lọpọ̀ ló ní ìmọ̀ tó ń lò láti fi gba owó jáde. Ẹni bá ti ní, àwọn òyìnbó ń pè nǹkan ní value. Tó bá ti ní value, wàá lè exchange, wàá lè
Wàá lè fi rọ́pò.
Wàá fi dúnàádúrà.
Fún owó. Ṣùgbọ́n owó tá à ń sọ yìí, nǹkan tá a kàn fi is a means of exchange.
Bẹ́ẹ̀ni.
But when you are valuable, you can exchange that value. Òye tí o ní yẹn, o lè fi rí owó gbà. Ṣùgbọ́n tí o bá ní ohun kankan tó fẹ́ gbé sórí tábìlì pé
Tí mo mọ̀ rèé o.
Bó o ló ṣe máa rí owó gbà lọ́wọ́ àwọn ènìyàn? So ó ṣe kókó fún àwọn ọ̀dọ́ Láti wá àyè láti kọ́ ọ̀nà tí a fi ń lo ẹ̀rọ ayárabíàṣá. A máa sọ̀rọ̀ nípa ọ̀nà tán fi lè kọ́ gbogbo àwọn kinní yìí tí wọ́n dẹ̀ máa rí owó. Kí tax law that will be effected in January tó wọlé.
Òfin owó orí.
Yes sir. A ní oríṣiríṣi àwọn ọ̀dọ́ tó ń gba owó jáde láti ilẹ̀ òkèrè. Tó bá jẹ́ ọ̀dọ́ tó ń gbowó ní GBP, that's Great Britain pounds. If you convert one GBP to naira, that is money. So now imagine you earning up to 100. I know people that are earning 500 GBP per day. 500, 1000 GBP per day. So you convert that to naira. Ẹ jẹ́ á mọ iye tí ẹnìyẹn máa rí gbà. Àwọn ààrẹ orílẹ̀-èdè wa ti sọ wípé láti January ọdún tó ń bọ̀ báyìí, wọ́n máa san tax lórí gbogbo ẹ̀. Tó bá yọ 30% yẹn náà, ẹni tó ń gba owó ní òkè ní ilẹ̀ òkèèrè, owó tí ó máa rí yóò ju ẹni tó ń gba owó níbí lọ. Yóò dẹ̀ jókòó sínú ilé rẹ̀ ní tí ó máa ṣiṣẹ́ rẹ̀. Àwọn míì ò wò pé bóyá ó lè ní bọ̀bọ́ yẹn ń jà. Kò ń ṣe gbogbo èèyàn ló ń jalè, kò dẹ̀ ń ṣe gbogbo èèyàn ló ń hùwà jàǹdùkú gẹ́gẹ́ bí ọ̀dọ́ o láti rí owó. So irú program tá à ń ṣe yìí, mo gbàgbọ́ pé yóò ṣí ojú àwọn ọ̀dọ́ láti rí ohun tí wọ́n lè ṣe. Kò sí excuse, there's no excuse for failure.
Kò sí ààyè fún ìkùnà.
Yes sir. So and yeah, irrespective of the background pé ibi ni àwọn bàbá mi ti bí mi, wọn lówó ni, táwọn bàbá àti ìyá rẹ ò bá ní owó, ìwọ tún ìtàn ara rẹ kọ́, tún kọ́, tún kọ́.
Ìtàn ara ẹ kọ́.
The world does not reward people that fold their hands. Yeah, it rewards people with passion, with penchant, with pursuit. Tán lè ní pé mo fẹ́ lé ìlépa mi, mo fẹ́ di ohun báyìí.
Nǹkan báyìí.
Irrespective of the background, there's this common adage pé tán ní má jẹ́ kí background rẹ fi ẹ̀yìn rẹ lélẹ̀.
Bẹ́ẹ̀ni. Má jẹ́ kí ibi tó ti wá fẹ̀yìn ẹ̀ lélẹ̀. Ẹ ṣeun ṣeun Àlejò wa, a dúpẹ́ lọ́wọ́ yín.
ẹ ṣeun.
Ẹ ti sọ mọ́rọ̀ lẹ́ẹ̀kan pé ẹ tún máa. Ẹ ṣeun àlejò wa, ẹ ti sọ mọ́rọ̀ lẹ́ẹ̀kan wípé ẹ máa mẹ́nu bà onírúurú iṣẹ́ táwọn èèyàn lè máa ṣe lórí ẹ̀rọ ayárabíàṣá. Mo dẹ̀ máa jẹ́ kẹ́ ẹ bá wa mẹ́nu bà ń sìn, àti wípé àwọn iṣẹ́ wo lẹ rò bóyá kò tọ́nà fún àwọn ọ̀dọ́ láti ṣe. Ẹ mọ̀ nísìnyí, tá a bá lọ sí orí ẹ̀rọ ayélujára, onírúurú nǹkan lèèyàn máa rí ńbẹ̀. Kódà wọ́n rí èèyàn míì tó jẹ́ pé yẹ̀yẹ́ ló kàn máa máa ṣe. Nígbà tẹ̀dẹ̀ ń sọ̀rọ̀ nísìnyí, ẹ mẹ́nu bà value, eléyìí tí àwọn Yorùbá ń pè ní ìmọ̀ tí èèyàn ní. Àlejò wa, irú ìmọ̀ wo lẹ rò bóyá ó tọ́ tó dẹ̀ dáa fún àwọn èèyàn láti máa ṣe? Ẹ mọ̀ pé ìmọ̀ tó èèyàn bá ní, òun ló máa sọ irúfẹ́ iṣẹ́ téèyàn máa lè ṣe, bóyá á jẹ́ iṣẹ́ téèyàn máa ṣe dọjọ́ alẹ́ àbí èyí tí èèyàn kàn máa ṣe dójú ọ̀nà tí ò wá ní ní nǹkan kan ṣe mọ́.
Ẹ ṣeun atọ́kùn. Tá a bá ń sọ̀rọ̀ nípa ìmọ̀ tí ènìyàn ní, tẹ́ bá wo ohun tá à ń sọ̀rọ̀ lé lórí, à ń sọ̀rọ̀ lórí ẹ̀rọ ayárabíàṣá.
Ayárabíàṣá.
So èmi ó sọ̀rọ̀ ní ìlànà yẹn pé ìmọ̀ wo nìyẹn ní láti ní ní ọjọ́ tí èní tó máa ran ẹnìyẹn lọ́wọ́ láti jẹ́ ènìyàn tó gbajúmọ̀ ní Láwùjọ.
láwùjọ.
Now, tá a bá ń sọ̀rọ̀ nípa ìmọ̀ tíyàn ní gẹ́gẹ́ fún ẹ̀rọ ayárabíàṣá, gbogbo àwọn ọ̀dọ́ tó ní fóònù, wọ́n ń pe fóònù kan ní smartphone. Ọ̀dọ́ tó bá ti ní irú smartphone yẹn, ó lè ní ìlànà láti máa rí owó gbà. Kí là ń sọ? Tó o bá ti ní smartphone, ó ní nǹkan kan tó jáde ní tó di gbajúmọ̀ ní November 2022, à ń pè ní ChatGPT.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
So ChatGPT ó bẹ̀rẹ̀ ní 2022. Ǹjẹ́ ẹ mọ̀ wípé onírúurú ohun kan ni èèyàn lè ṣe pẹ̀lú ChatGPT? Kò sí ohun tẹ́ ẹ fẹ́ kọ́ láyé yìí. Even tó o bá fẹ́ kọ́ bọ́ ṣe ń jalè, ChatGPT máa kọ́ ni náà. Ṣùgbọ́n èyí ò ń ṣe ohun tó dáa fún àwọn ọ̀dọ́ láti ṣe. O fẹ́ kọ́ ẹ̀rọ ayárabíàṣá, o fẹ́ mọ bọ́n ṣe ń jẹ́ ká bẹ̀rẹ̀ pẹ̀lú on design website. You want to learn how to design website, get on ChatGPT. There is something called prompt engineering. I'm going to start from there. When you get on ChatGPT, tẹ́ bá dé orí ẹ̀rọ ChatGPT, ẹ lọ chat chatgpt.com. Tẹ́ bá ti débẹ̀, tẹ́ ti sign up, tẹ́ ti wọlé, ẹ ní àǹfààní láti tẹ "OK, Kọ́ mi bí wọ́n ṣe ń design a website. Now, when we talk about website development or design, or development and as it may, we have two spheres. There's something called coding and there's also no code. Now, tó bá ń sọ̀rọ̀ coding ní ìwọ tó o fẹ́ jókòó, o fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa kọ code, write àwọn script fún láti develop website. The other part is the use of content management systems. We call it CMS. So the likes of WordPress, Wix, Joomla. So all of that can be used. Pé o ò ní láti mọ̀ nípa bọ́n ṣe ń code, bọ́n ṣe ń kọ line kan, either using HTML syntax, CSS, JavaScript, whatever front-end programming language you intend to use. O ò ní láti mọ̀ nípa ẹ̀. Tó bá ti lọ, pé bó tiẹ̀ ní owó gan, pẹ̀lú fóònù ẹ lọ sí wordpress.com. Tó bá ti débẹ̀, o lè bẹ̀rẹ̀ sí ní máa build a website kéékèèké kéékèèké. Tó o bá ti ṣe èyí tán, tó o ti dá ẹ lójú pé o lè design website, kó lè bọ́ síta. The other skill every I'm still going to touch on general skills. The other skill every youth should know and have is marketing. Because what you can't market can't sell.
Ìpolongo ọjà.
Ìpolongo ọjà.
Ìpolówó ọjà. So gbogbo ọ̀dọ́ ló ní láti mọ̀. So kékeré tó níyẹn, bọ́ síta, lọ síbi tó ti ń tajà kan ní à mo lè ṣí website fún yìí. Ìwọ wà ní gbé owó tó dára lé lórí o.
Tó pọ̀.
Ó ra fowó díẹ̀ sí bó jẹ́ o sọ fún wọn pé ₦40,000 or ₦50,000. Èló ló máa ra domain? Domain ṣe increase ń sìn ni. You need a domain, you need a hosting. Domain with 7,500, you can get .com.ng domain. .name.ng domain is around ₦3,000. Tó bá ti rí yẹn, tó ti ra hosting, tó bá dẹ̀ ra hosting kan, èyí ni mo fẹ́ já àwọn ọ̀dọ́ sí. Tó bá ra hosting kan, bóyá o lọ sórí Hostinger, o ra hosting bíi ₦100,000, o lè kó website tó pé bíi 10 lé lórí. So tó bá ní website bíi 10 lórí hosting kan, ₦100,000 láti fi ra hosting, domain ká ní seven seven thousand fáwọn mẹ́wàá. So seven times 10, that's 70,000.
70.
Pẹ̀lú 100,000 jẹ́ 110. Tó bá gba fifty fifty thousand lórí wọn, ó di 500,000.
Ó ti pa owó wọlé.
Ó ti pawó wọlé. So beyond website design, there's one of content creation. ChatGPT sísọ ayédèrò.
Bẹ́ẹ̀ ni.
O lè bọ́ sórí ChatGPT kó tẹ̀ pé mò ń wá nǹkan báyìí báyìí Yóò fún ọ.
Nǹkan báyìí báyìí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí o.
Yàtọ̀ sí ChatGPT, we have other large language models, Gemini, we talk about DeepSeek and myriads of other ones, Copilot and all. So tó yẹ pé àwọn ọ̀dọ́ lè lò, pé kẹ́ ẹ máa lọ sórí TikTok nìkan, kẹ́ ẹ máa jó, òun ṣe àyàlẹ́ òun ṣe. It's not until you do that you can do things that are valuable and will bring results. Yes, there are algorithms being used on TikTok to ensure that the more views you have, the more what's it called now?
Iye àwọn tó bá ń wò ó, iye wọn lè máa gbowó lọ́wọ́ wọn, bẹ́ẹ̀ ni.
Yeah. So there's also the place of Google Ads. I was speaking with a guy 2 days ago who was sharing his idea. He's a developer, but he said he wants to open a blog that would feature Nollywood movies. Pé gba irú ẹ̀rọ alátagbà tó lè máa sọ̀rọ̀ nípa àwọn
Àwọn fọ́nrán ilé àgbéléwò.
Ẹ̀hẹ̀, fún Nollywood. So wọ́n wá sọ pé kẹ́lẹ̀ nígbà tó ń wà ní school, òun máa ń rówó gbà wọlé. There's something called Google AdSense. Someone like Linda Ikeji, who started since around 2006, 2007, she's a big name in the blog space because òun rówó gbà wọlé pẹ̀lú nǹkan tó ń pè ní Google AdSense. So àwọn ọ̀dọ́ tó bá fẹ́ ṣe irú nǹkan báyìí náà, irú ẹni bá fẹ́ ṣe blog tó fẹ́ máa rówó gbà wọlé látòrí blog, kò ń ṣe lẹ́sẹ̀kẹsẹ̀, yóò pẹ́ díẹ̀ kó tó lè Ẹ̀hẹ́n, kó tó lè máa rówó.
Á ṣiṣẹ́ tọ̀ lẹ́yìn.
So oríṣiríṣi àǹfààní ló wà. Àwọn tó bá dẹ̀ fẹ́ lọ sí software development, software engineering, when you look at layoffs in 300, 5, 4 to 500 companies in the US, Amazon, Facebook, Google, and the likes, most of them are laying off workers, software developers and all. Why? Because of the advent of artificial intelligence, and they are keeping some. So if you are going into software development, be prepared that you want to do it for the long time. There are people still getting jobs, like many jobs, even with software development. I have software developers in-house in my own company that I employed to do jobs. I also do my own coding too, even while seated outside there. Èmi náà ti gbà tí wọ́n ní ẹ̀ tí pé mo ti lè wọlé, mo ti sáré gbé system mi, àwọn nǹkan tí mo ní láti fix, you need to do. Tó bá dẹ̀ fẹ́ kọ́ bọ́ ṣe ń code náà, ChatGPT máa kọ́ ẹ.
Tó o bá ní mistake, there's something called Copilot, even in VS Code, that's virtual, VS Code, that's an IDE. Tó bá ti wọbẹ̀, yóò máa correct code yẹn bó o ṣe ń ṣe, á dẹ̀ help ẹ láti di ohun, láti ṣe ohunkóhun tó o bá fẹ́ ṣe. So àǹfààní wà rẹpẹtẹ fún àwọn ọ̀dọ́ lọ́jọ́ ti èní láti rí wípé wọ́n rí owó gbà. Ohun tèmi máa rọ̀ wọ́n fún ni pé kí wọ́n ṣí ọkàn wọn sílẹ̀. Olúkálùkù ní láti wá ọjọ́ àti ìgbà tí ó lọ jókòó sí ibì kan, tí ó bẹ̀rẹ̀ sí ń ronú pé kí ni mo lè ṣe, wàhálà wo ló wà ní ayé tèmi lè pèsè Ojútùú sí.
Wá ojútùú sí ojútùú.
So tó bá ti rò ó, tó ti wo àìrí àyíká àti àgbègbè rẹ, ìyẹn náà ń pè ní visibility study. So you look at your vicinity and look at the challenges that are there.
Environment.
Kí làwọn wàhálà tó wà ńbẹ̀? Solution wo lèmi lè gbé wọlé nípa ẹ̀rọ ayárabíàṣá? Ibẹ̀ ni owó yóò ti wálé. Ẹni tó bá ti lè pèsè solution, ọ̀nà àbáyọ sí wàhálà, yóò rówó gbà.
Ọ̀nà àbáyọ.
Ẹ ṣeun ṣeun, àlejò wa.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ fún àwọn àlàyé yín. Àwọn ọ̀dọ́ láyé òde òní àti ọ̀rọ̀ ìmọ̀ ẹ̀rọ ayárabíàṣá pẹ̀lú ti ayélujára. Ṣé ẹ lérò pé gbogbo ọ̀dọ́ ló lè ní ìmúrasílẹ̀ ọkàn láti tẹ̀lé èyí tó ní ṣe pẹ̀lú ṣíṣàmúlò ìmọ̀ ẹ̀rọ ayárabíàṣá lórí ẹ̀rọ ayélujára? Àwọn eléyìí tó ní ṣe tó jẹ́ èyí tí yóò lè ran àwọn ọ̀dọ́ mìíràn lọ́wọ́ tó jẹ́ pé wọn ò ní ìmọ̀ láti lè gùn lé irú ìlànà yìí.
Ohun tí èmi máa sọ, bẹ́ẹ̀ ṣe fẹ́ béèrè ìbéèrè yẹn lẹ́ẹ̀kan ló ti wá sọ́kàn mi pé kò sí ọ̀dọ́ ní òde òní tí ò lè mú ẹ̀rọ ayárabíàṣá lò. Torí tá a bá take statistics and look at even, let's take a sample size in Ondo here, you discover that at least 6 out of 10 have a smartphone as a youth.
Bẹ́ẹ̀ni.
Ẹni bá dẹ̀ ti ní smartphone, ó ti ní visa sí
orí ẹ̀rọ ayélujára.
Orí ẹ̀rọ ayélujára.
So ẹni bá dẹ̀ ti ní access sí ẹ̀rọ ayélujára, ó ti ṣe tán. Torí bó ló ṣe ń lo Facebook, bó ló ṣe ń lo Instagram, bó ló ṣe ń lo TikTok, rudimentary knowledge tó nílò
Ó ti ní.
The next phase now is to harness it. Get online, learn how to use your mobile devices. Mo rántí ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ní máa kọ́ bó ṣe ń code. Tablet kan, old school tablet kan ni mo bẹ̀rẹ̀ sí ní lò, mi ì tiẹ̀ ní laptop nígbà yẹn. Òun mo máa ṣáà ra tẹ̀ sí, ní máa ṣe díẹ̀ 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 lórí ẹ̀. Where there is a will, there is a way. So gbogbo ọ̀dọ́ tó bá ti ní ìpinnu pé I want to be better, 2026 òun ló dé tán yìí.
Bẹ́ẹ̀ ni.
So olúkúlùkù ní láti pinnu pé nínú ọdún tó ń bọ̀ yìí o, ayé tèmi náà gbọ́dọ̀ dára ju ti tàtẹ̀yìnwá lọ.
Tàtẹ̀yìnwá lọ.
So èyí ní láti mú wọn ní ìpinnu pé ń ṣe gbogbo ohun tó bá tọ́, tó bá gbà láti di ohunkóhun tí mo ní láti di. Ẹ jẹ́ wá sọ èyí, a ní oríṣiríṣi ọ̀dọ́ tó yẹ pé iṣẹ́ tó ń ṣe, owó tó ń gbà kò tó bọ́ wọn fún oṣù kan. Ìmíì ń ṣiṣẹ́ tíjà pẹ̀lú ìbọ̀wọ̀ fún gbogbo àwọn tó ní ilé ìwé. Ìmíì ń ṣiṣẹ́ tíjà tó yẹ pé owó tó ń fún wọn kò tó 20,000 lóṣù. Kí ni wọ́n fi ṣe? Èyí ló wá yẹ kó jẹ́ ìtara ọkàn fún irú àwọn ọ̀dọ́ bẹ́ẹ̀ pé irọ́, mo gbọ́dọ̀ tẹ̀síwájú báyìí. Èmi náà ní láti wá ìmọ̀ kún ìmọ̀ mi, ohun tí ń fi lè máa rí owó gbà, tí ń fi lè máa rí owó gbé wọlé. Even tó bá ń fún ẹ 100,000, kò tíì tó, kò tiẹ̀ tó, kò ṣe pé kò tíì tó, kò tó. So èyí ṣe kókó. Tó bá jẹ́ if it's the pay that will serve as a motivation to the youth, I think it's fine. So you should look at your pay, your take home, èló mò ń mú lọlé, kó wá jẹ́ kí yẹn máa fún ẹ ní ìtara pé ah, ayé mi gbọ́dọ̀ dára ju bóyá wà yìí lọ. Èyí yóò mú ẹ lọ sórí ẹ̀rọ alátagbà pé mo fẹ́ kọ́ ẹ̀kọ́ tí ó fún mi ní òye láti di ohun tí mo fẹ́ dà. Mo wá fẹ́ sọ nǹkan kan o.
Àwọn kan wà lára àwọn ọ̀dọ́ tó máa ní àwọn tó ti kọ́ tẹ́lẹ̀ nǹkan gan ṣán níṣẹ́ ni. Ṣé ìwọ gbàgbọ́ pé tó o bá kọ́ tiẹ̀ tán kò ní ṣiṣẹ́ fún ọ?
O ò ní oníríṣẹ́?
There is a logic in life. There is the thought dimension and there is whatever you believe you become. Tí wọ́n bá ní ìpinnu nínú tiẹ̀ pé pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run ọba tó dá ọ̀run àti ayé, ìwọ yóò làlùyọ, wà lálùyọ. Ọlọ́run ló ń fúnni ní ọgbọ́n, ìmọ̀ àti òye láti di ohunkóhun tí èèyàn ní láti dà. Yàtọ̀ síyẹn, lẹ́yìn Ọlọ́run, ìwọ náà ní láti wá ṣiṣẹ́ tiẹ̀. God work, your own work and do your leg work. So Ọlọ́run ṣe tiẹ̀, ìwọ ní ìmọ̀ tiẹ̀, leg work yẹ, ibẹ̀ ló ti máa gbé network wọlé. Ó lọ síbi tó yẹ pé wọ́n lè ti fún ẹ ní iṣẹ́ tó o fẹ́. Ó rìn lọbẹ̀ ni, ó lọ, ó sọ fún wọn pé o lè ṣe XYZ. Kó dẹ̀ wá rí dájú pé mo fẹ́ sọ èyí gẹ́gẹ́ bí ìmọ̀ràn fún àwọn ọ̀dọ́. Tó bá trust yẹ láti fún ẹ ní iṣẹ́ kan, ṣe iṣẹ́ yẹn dáradára. Tó o bá ti ṣe dáradára, ọ̀rọ̀ ẹnu ni, "Ah, bọ̀bọ́ yìí ló ṣiṣẹ́ yìí fún mi," jẹ́ kó ràn ẹ́ lọ́wọ́, kó báwo náà ṣe website ẹ̀.
Kóun náà ṣe tiẹ̀.
Ló ṣe máa lọ nìyẹn. So gbogbo àǹfààní tó o bá ní gẹ́gẹ́ bí ọ̀dọ́, lò ó dáadáa.
Ẹ ṣeun. A dúpẹ́ púpọ̀, àlejò wa. Àlejò wa, ẹ ṣeun ṣeun. Gbogbo eléyìí tẹ́ sọ yìí báyìí, kódà ìṣe lórí mi ń wú bíi gàrí Ìjẹ̀bú. Àmọ́ àlejò wa, tá a bá ń sọ̀rọ̀ nípa ìmọ̀ ẹ̀rọ ayélujára àti ayárabíàṣá, a rí wípé nǹkan tó dáa ni tó sì yẹ kí àwa ọ̀dọ́ gùn lé, pàápàá jùlọ tá a bá máa gòkè àgbà, tá a bá máa rọ́wọ́ mú nírú àkókò tí a wà yìí. Àmọ́ ẹ mọ̀ pé kí nǹkan bá tó bá ti ń pọ̀ jù, tí nǹkan bá ti ń pọ̀ jù, ó tún máa ń bọ́ sí apá kan tí ò dáa nínú ìgbésí ayé ẹ̀dá. Ìdí nìyí tí mo fi wá fẹ́ bi yín o wípé ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, àwọn ọ̀nà wo lẹ́ ń gbà tó ń ràn yín lọ́wọ́ láti rí wípé ẹ̀ ń ní ìbáṣepọ̀ tó gúnre pẹ̀lú àwọn èèyàn tó wà ní àyíká yín, pẹ̀lú bí ẹ ti ṣe máa ń ṣe iṣẹ́ lórí ẹ̀rọ ayélujára lọ́sàn-án lóru, tí ó dẹ̀ jẹ́ wípé àwọn apá ibì mìíràn nínú ìgbésí ayé yín náà ni ẹ tún mójútó tí nǹkan ò pa nǹkan lára? Àlejò wa, ṣé ẹ lè bá àwa ọ̀dọ́ sọ̀rọ̀ nípa bá ṣe máa ṣe gbogbo ẹ̀ tí omi ò ní pọ̀ ju ọkà lọ?
Tá a bá ń sọ̀rọ̀ nípa addiction tó lè wọlé nípa ẹ̀rọ ayárabíàṣá, a rí dájú pé ẹni tó bá ti ní nǹkan táwọn olóyìnbó ń pè ní discipline,
Bẹ́ẹ̀ ni. Ìkóra ẹni níjàánu.
Yóò ní ìwọ tó bá dẹ̀ níbi tó ń lọ, yóò wàá mọ bó ṣe balance, ó ṣe nǹkan ní
Ìwọ̀ntúnwọ̀nsì.
Ìwọ̀ntúnwọ̀nsì. Wàá balance gbogbo àyíká rẹ, gbogbo ayé rẹ pé ok, mo fẹ́ lo iye ìgbà báyìí fún eléyìí, mo fẹ́ lo iye ìgbà báyìí fún eléyìí, mo fẹ́ lo iye ìgbà báyìí fún eléyìí, láti rí dájú pé ìkan ò pàkan lára. Èyí ṣe kókó. Àwọn míì tí wọ́n bá ní sọ̀rọ̀ nípa addiction yẹn, ẹ rí dájú pé àwọn ọ̀dọ́ míì wà tó yẹ pé tán bá ti jókòó sórí TikTok, and that is the logic that these creators used. I was reading an article and I discovered that the likes of Mark Zuckerberg and those top-notch guys, most of them restrict their kids from access to the mobile space. They don't have a mobile device. They don't use tablets.
Wọn ò lẹ́rọ ìléwọ́, wọn ní kankan.
They restrict them. So it's as if they are, in quotes now, serving us poison and withdrawing themselves from it. TikTok, if you get on TikTok, just launch your TikTok. Oríṣiríṣi ló máa máa play níwájú rẹ̀. So ìwọ tó o bá ní discipline láti rí i pé, ah, èyí ti tó, o ní láti kúrò. Wàá kàn jókòó síbẹ̀ ni.
Látàárọ̀ dalẹ́.
Òun dẹ̀ máa wo ayé nǹkan táwọn míì ń ṣe tó fi ń
Tó fi gòkè àgbà, òun á dẹ̀ máa jóná lọ́dọ̀ tiẹ̀.
Wàá kàn ra jókòó, ó dẹ̀ máa wò wọ́n lọ. So there are distractions in the digital space. That's a fact. And we have countries banning the use of social media for kids below 16 now. One that I'm very sure of now, I've forgotten the name. So wọ́n ti ban ẹ̀ pé àwọn ò fẹ́ káwọn ọmọ àwọn tó Kọ́ máa lo social media torí pé àwọn náà ti rí ipa rẹ̀ tí ò da lára àwọn tó wà ní àyíká àti àgbọ̀n.
Ọdún 16.
So ó ṣe kókó fún gbogbo àwọn ọ̀dọ́ láti kọ́ bọ́n ṣe lè kọ́ra wọn ní ìjánu, discipline. So discipline themselves to know, okay, I'm spending so time for this space, I'm migrating to the other space. Then ìwọ tó bá dẹ̀ níṣẹ́ tó o ní láti ṣe, you have an EDD.
Expected date of delivery for a particular job or a client. Wàá mọ bó o ṣe máa ti àwọn kíní ẹ̀. Ìgbà míì gan, màá ti sọ fóònù, màá kàn sọ fóònù sí ibì kan, màá lọ bòmíì, màá fi fóònù sí yàrá kan, màá lọ sí workspace mi, màá dẹ̀ lọ ṣiṣẹ́ ńbẹ̀ to ensure I just sever all those things. So it's important. And also taking time to sleep also. The more you sleep, I'm not saying long sleep o.
Bẹ́ẹ̀ kì í ṣe oorun àsùnjù.
Ọ̀dọ́ tó ń sun wákàtí 7 lójúmọ́.
Lójúmọ́.
Ọlọ́run kọ́lọ́run ṣàánú ayé rẹ o.
Àmín.
But ó nílò oorun.
Ẹ bá ti jẹ́ káwọn onímọ̀ ìlera gbọ́, ẹ rojọ́ o pé wọ́n máa ń sun wákàtí 7.
Wákàtí
Ṣé nǹkan tó gbà nìyẹn àbí? Tó bá jẹ́ nǹkan tó gbà, kò sí wàhálà.
Wákàtí 6, ó sun wákàtí 6, dìde, kò ń ṣọ̀dọ́ ló yẹ kó máa two things: bó jẹ́ ìwọ ló máa pẹ́ sùn lóru, àbí ìwọ ló máa kọ́kọ́ jí.
Kọ́ jí láàárọ̀.
Ìkan nínú méjèèjì.
Àwọn míì wà tó yẹ wọ́n gbádùn kó máa ṣiṣẹ́ lóru. Tó bá ti di àárọ̀ bí ọwọ́ aago 5, aago 6, wọ́n lọ sùn débi 10.
Àwọn á sùn.
Wọ́n bá ti jí, òru wọn tún fresh, wọ́n tún padà. Àwọn míì wọ́n wà tó yẹ pé wọ́n sùn lóru, wọ́n jí láàárọ̀ bí aago 4, aago 5.
Wọ́n á ṣiṣẹ́ wọn.
Kí àwọn èèyàn tó bẹ̀rẹ̀ sí ní máa pariwo. You need a cool atmosphere to think and also interact with your creator to give you ideas and illumination on what you are meant to do to become the best.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣeun.
Ẹ̀yin aráalé, abala ti àwa ọ̀dọ́ ìwòyí, ó ní àlejò wa ni wọ́n ti ń bá àwọn ọ̀dọ́ sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àǹfààní tó wà nínú ìmọ̀ ẹ̀rọ ayélujára, eléyìí tí àwọn ọ̀dọ́ tí wọ́n lè gùn lé, tí wọ́n lè ṣe àmúlò rẹ̀. Kí á tó wakọ̀ abala ìgúnlẹ̀, mo fẹ́ béèrè ìbéèrè kan. Gẹ́gẹ́ bí ẹ ti sọ ṣáájú níbẹ̀rẹ̀ ètò, kì í ṣe gbogbo ọ̀dọ́ tó ní owó dání òun ni wọ́n ń hu ìwà tí kò bójúmu lórí ẹ̀rọ ayélujára. Àmọ́ àwọn ìwà kan wà lórí ẹ̀rọ ayélujára tó ní ṣe pẹ̀lú gbígba owó lókèèrè àti ṣíṣe àwọn àmúlò àwọn nǹkan mìíràn tó jọ mọ́ eléyìí tí ò tọ́. Ǹjẹ́ ẹ lérò pé ìjọba ń gbé ìgbésẹ̀ tó tó láti dẹ́kun ìwà yìí lórí ẹ̀rọ ayélujára?
Tẹ́ ẹ bá wo ìgbésẹ̀ tí ìjọba ń gbé, a ní EFCC.
Bẹ́ẹ̀ni.
EFCC ń try ní gbogbo ọ̀nà láti rí i pé wọ́n mú àwọn tí wọ́n ń wo ìwà tí ò tọ́. A ní oríṣiríṣi ọ̀dọ́ tó jẹ́ pé wọ́n jókòó sínú ilé wọn, lórí fóònù wọn ni wọ́n ti máa, ọkùnrin ni o, yóò yí padà gẹ́gẹ́ bí obìnrin.
Obìnrin.
Yóò máa bá
A máa bóyìnbó sọ̀rọ̀.
Tó jẹ́ ọkùnrin, wọ́n gbowó rẹ̀, wọ́n bá ti gbowó rẹ̀, ó tán. A ní àwọn míì tó jẹ́ pé wọ́n pè ẹnìkan pè mí ní òwúrọ̀ àná àbí ìjẹta pé àwọn kan pé àgbàlagbà nìyá àwọn. Ọlọ́run ló yọ wọ́n pé owó tán kó sí inú àkáǹtì wọ́n ti lọ withdraw ẹ̀, ó wá kún 7,000, about 400,000. Ìyá oníyàá ti gbà, ó ti tọ́jú ẹ̀ sí ibì kan, ó wá kún bí 7,000. Àwọn yẹn bá pè ya pé àwa ni mánéjà báǹkì yín o, ẹ fún wa ní nọ́mbà tó wà lórí kíní.
Kóòdù.
Bí ìyá ṣe pè fún wọn, wọ́n bá wáyà owó kúrò lórí 7,000. Inú mi dùn pé ó Ṣùgbọ́n ohun táwọn míì ń ṣe nìyẹn, wọ́n máa apanilẹ́kúnjayé ló ń pè wọ́n.
Kò pọ̀.
Jayé.
Kò dẹ̀ sí, ó ní òfin kan tó ń pè ní òfin karma, wọn lè jẹ́ gbé. So ẹ̀yin ọ̀dọ́, gbogbo ìwà jàǹdùkú, ká máa panilẹ́kúnjayé, òun gan ìyẹn gan la lè pè ní definition irú àwọn ìwà báwọn, apanilẹ́kúnjayé.
Lẹ́kúnjayé.
Torí anáwọn òyìnbó náà tó ń sunkún bá bọ̀bọ́ ìgbowó mi ó sá lọ. So gbogbo àwọn ọ̀dọ́ tó ń jẹ́ pé apanilẹ́kúnjayé ni wọ́n, ẹ yí padà o. Èyí ò tọ̀nà o, torí ohun tíyàn bá ṣe ní òní
Yóò bá a lọ́la.
Àṣesílẹ̀ làbọ̀ wá bá. Ẹ ṣeun ṣeun àlejò wa.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ bá mi sọ orúkọ yín fún àwọn aráalé lẹ́ẹ̀kan sí.
Orúkọ tèmi ni Akínọlá Ọpẹ́yẹmí Mọ́ṣọ́bálájí.
Ẹ ṣeun àlejò wa, inú mi dùn fún wa tẹ wá àti fún ọ̀rọ̀ tẹ́ ti bá wa ọ̀dọ́ sọ lè ní. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín.
Tó, ẹ̀yin èèyàn wa nílé, kò ní jù báyìí lọ ní abala ti àwa ọ̀dọ́ ìwòyí fún tòní. Nígbà tí a ó tún máa pàdé nígbà míì lórí abala àwa ọ̀dọ́ ìwòyí, a kí yín káàbọ̀ lórí ètò yìí, a sì ń kí yín kú kalẹ̀. Ètò Káàárọ̀ Oòjíire ó ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀, ẹ kú ìbánigbétò.